Ah, olúwa mi o. Sáàkì rẹ ọmọ ọba.
Èmi ló ń ṣe látòrọ. Orin ló ń kọ bí ẹyẹ ìbákà. Ọ̀ríṣẹ́ kankan ṣe ọwọ́ à ń kọrin.
Ìyá wa, kẹ́ ẹ mọ̀ wo iṣẹ́ tẹ́ni ṣe náà mò ń ṣe. Mo ní kí n parí bí kí n tara bọ́ síbẹ̀ òun náà ni. Ní tẹ́ni ṣe náà mò ń ṣe, olúwa mi o.
Ó jẹ̀bi. N tó ń sọ fún mi pé ojú mi fọ́, ìríran kọ́ ò. Àmọ́ o, wá gbọ́ tí ń sọ fún ọ. Èmi ò wí fún olórí ọ̀dọ́. Èmi ò wí fún olórí yín láti wákàtí tí n ti sọ̀rọ̀, láti wákàtí yìí lọ. Wọ́n di ọjọ́ 3 gbáko, wọn ò gbọ́dọ̀ fi oúnjẹ rẹ̀ sí.
Ah, ah, olúwa mi, olúwa mi, ẹsẹ̀ mẹ́jọ jó ni.
Ọ̀rẹ́ èmi ló tó sọ yìí. Bàbá ti róyún Fúlàní, àti mọ̀ pé funfun ní èmi. Ọmọ ọba kan máa ṣẹrú ṣe, ọmọ ọba kan máa ṣe bí ẹrú. Ìwọ ò ti mọ̀ pé ẹrú